Àhá, bébí wọ́n mo ti ń pè ó ń lámúlùkẹ́, ó ń lámúlùkẹ́, ó sì mọ̀ pé òun mi ni ọ̀dá mi lóhùn.
Mọ̀ṣẹ́ Lámúlùkẹ́ ló kọ́ mi.
Àbí mi ò padà pé tutù náà.
Ìgbà tó wá pé tutù wọn àdán lóhùn.
Kí ló dé tí wà rẹ wá kọ tí ò tutù tán sọ lórúkọ tí òyọ́ ọmọ jẹ́ tiẹ̀ náà?
Ẹni sọ mí ló kọ ni òsínú ẹ̀mí, torí tó bá wà nù ẹ̀mí ní kó tó rọ́jọ́ iwájú mi pé oníjàgídíjàgí.
Nígbà tó sà òkè tí wàá jẹ́ kọjọ́ iwájú rí owó, ibẹ̀ nìkan náà ni ó bì sí títí ọmọ fi sí ródóródó. Mo ní mo nífẹ̀ẹ́ rẹ, jẹ́ mọ́ fi ọ.
Ó sì nínú àwọn sàwọ́wù tí mo lè fẹ́. Ó kéré sáwọn tí mò ń fẹ́.
Sàwáwù ló Ọba ní mo bí ní tí mo wì ló. Sọ́rọ́ àwọn tèmi ń gbòòrò náà hey ni pé akpankú náà yóò. Àwa ò gbé sàsójú bíi ti bàbá Frayo. Kò sí bó ti fẹ́ gbé ìbò tó lè fi gbowó CBN. Kò remember. Àmì ìtọ́jà jù bẹ̀ ni mò ń sọ fún ọ. Jẹ́ kájọ mọ́ ra, kájọ mọ́ ta. Tó o bá fẹ́ mi, èmi rẹ. Combination àwọn bàrà mú kó sákúrú ẹjọ́ nu yín tí ò ní bẹ́lọ́n kó ń fẹ́ ní ọ̀gá.
Láíláí.
Ẹni ọwọ́ àga náà tó ti wọlé tó ọmọ reject rẹ̀.
Rárá, ìyàwó tiẹ̀ ní ìdìkabẹ́ ni tọ́ga kó tó di pé wà sọ́dọ̀ wa. Ẹ̀yin tẹ́ ẹ ga náà, àwa tá a kúrú náà là máa ń ranjú mọ́ yín. Àmọ́ ọ̀gá tó níwọ̀nba ẹni tí mo lè fẹ́ wo, dákun torí Ọlọ́run, fi mí lọ́rùn. Sófẹ́ ìwọ lórí burúkú.
Mọ̀ sí pé mélòó lọ́jọ́ orí rẹ?
Wọ́n sórí yìí tiẹ̀ lè ṣe anything pẹ̀lú rẹ bó ṣe wà. Torí number one náà, o kókó gbẹ náà. Nígbà bá bọ́ra rẹ sí onímọ̀ wò pé ṣé skeleton kan lélẹ́yìn. Ọrùn rẹ bó ṣe gùn bí ìgò tàdá. Ìwọ náà wètè rẹ pọ̀n bọ̀ wojú rẹ bó ṣe dàbí pórí yellow fever. Àwọn wo fún mi.
Ṣé mọ́tàn bọ́ bá parí èmi ò fi tọ́ sí yọ yọ̀ wọlé.
Ó lè yọ.
Ọwọ́ ayọ̀kọ̀yọ̀ ọ padà pariwo ti wọlé gbẹ̀yìn náà. Ìwọ kan gbà mí láyè kí n sásùsẹ́wà rẹ̀.
Ó sásùsẹ́wà mi, èmi yìí láì kí iṣu àtẹ̀wà.
Jẹ́ n fi kàǹkàn rẹ fọ bọ́.
Torí kíni yẹn gbà tábọ̀ mi ọ̀wà dọ̀tí ìtì ẹ̀ lábọ́ tó lè fọ.
Jẹ́ n fi sí yọ wọ̀ wọlé.
Gbó fún mi lẹ̀ o.
Bó jẹ́ kájọ mọ́ kiri lámúlùkẹ́ náà ní màbọ̀ polówó.
Mọ́dẹ̀yìn èmi dolówó nu, ìwọ dájà nu, ajá mọ́ ń tẹ̀lé olówó.
Ẹ mo wá dájú olówó, mo fẹ́ tẹ̀lé lówó. Ẹ alámúlùkẹ́ jẹ́ búrẹ́dì o.